Ominú ń kọ mí o kí wọ́n má pa Àgùnlóyè bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè. Ìlúmọ̀ọ́ká òǹkọ̀wé ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti kọ̀rọ̀ ojú sí bí wọ́n ṣe gbé mínísítà iná mọ̀nàmọ́ná àti irin inú ilẹ̀ tẹ́lẹ̀ rí Olú Àgùnlóyè sí ọgbà ẹ̀wọ̀n tí ó wà ní Kùjé nílùú Àbújá. Ní Ọjọ́rú ni wọ́n gbé Ọ̀gbẹ́ni Àgùnlóyè lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà àjẹbánu tí wọ́n fi kàn án. Adájọ́ ilé-ẹjọ́ ìjọba lápapọ̀ náà ní ìlú Àbújá pàṣẹ pé kí wọ́n gbé Àgùnlóyè lọ sí ẹ̀wọ̀n ní Kùjé títí wọn yóò fi parí béèlì rẹ̀. Àmọ́ Ṣóyínká kọminú nínú àwọn àtẹ̀jáde kan tó fi síta lórí ààbò mínísítà tẹ́lẹ̀ rí náà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí. Ṣóyínká ní àwọn tó pa mínísítà ètò ìdájọ́ tẹ́lẹ̀ rí Bọ́lá Ìgè lọ́dún 2001 tún lè ṣekú pa Àgùnlóyè náà o. Ó wù mí láti ṣe ìtanijí fún orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba, mò ń kọminú lórí ààbò Àgùnlóyè. Àwọn agbénipa ni wọ́n pa olóyè Bọ́lá Ìgè tó jẹ́ mínísítà iná mọ̀nàmọ́ná tẹ́lẹ̀ lásìkò táwọn ọlọ́pàá tó ń ṣọ́ lọ jẹun tó fi di òní a ò mẹ́ni tó ṣekú pa Bọ́lá Ìgè. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.